Ẹ kú ojúmọ́ gbogbo ọmọ Yorùbá, ẹ kú òtún gbogbo ọmọ òjíire lólóko káàkiri gbogbo àgbáńlá ayé. Bọ́ọ̀lù ojú ọjọ́ ọ̀dẹ̀ ọ̀dà bí ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan, ẹ já kọ́ra wa lẹ́kọ̀ọ́. Gbogbo obìnrin tí máa pariwo yìí pé bóyá ṣe bímọ tán ni pé kòkòrò ń bẹ lọ́yàn òun, ń táwọn bàbá wa máa lò láti fi pa kòkòrò ọyàn òun rèé o. Ẹ lọ́ọ́ bá mi wá ẹnu òkú yèyí. Tẹ́ bá ti wá ẹnu òkú yèyí, kẹsì tọ́jú ọkà bàbà funfun tẹ́ ń wò yìí pẹ̀lú fòfó olókun. Ó yẹ jó gbogbo ẹ̀ papọ̀. Tẹ́ bá ti jó, ẹ dà á sínú epo pupa, ẹ máa fi pa ọyàn náà. Tẹ́ bá ti wá fi pa ọyàn tán, ẹ wá lọ já ewé ọsàn wẹ́wẹ́, kẹ́ ẹ sè é, kẹ́ ẹ rẹ́ bí ọsàn wẹ́wẹ́ bíi mẹ́ta, kẹ́ ẹ rẹ́ sínú rẹ̀, kẹ́ ẹ sè é, kẹ́ ẹ máa fi fọ ọyàn ọ̀hún lóòrèkóòrè lóòrèkóòrè. Ní agbára ọba Ọlọ́run ọba tó dá gbogbo ohun tí ń bẹ láyé àti ohun tí ò sí láyé, tó yẹ pé Ọlọ́run ló wà, Ọlọ́run ó lágbára ju gbogbo nǹkan lọ. Bóògùn yìí ṣe lágbára tó, agbára Ọlọ́run ọba ojú lọ o. Tẹ́ bá lò ó sí, Ọlọ́run olóò ní sábàbí yóò gbọ́ ìwòsàn. Ẹ gbìyànjú kẹ́ ẹ máa ṣe o, ẹ gbìyànjú kẹ́ ẹ ṣe o, ẹ gbìyànjú kẹ́ ẹ ṣe o, ẹ gbìyànjú kẹ́ ẹ ṣe o. Ó dára gan ni, ó dára gan ni, ó dára gan ni. Gbogbo ẹni ó bá ṣe yóò dúpẹ́ fọlọ́run. Ọ̀yá, gba nọ́mbà yẹn mọ́dọ̀: +2348032983298, +2348032983298. Nọ́mbà tẹ́ gbọ́ yìí, òun ni WhatsApp nọ́mbà mi. Ẹ bá mi sọ̀rọ̀ lórí ẹ̀ fún ìtọ́jú ewé àtegbò. Gba nọ́mbà orílẹ̀-èdè Benin: +2290154651928. Adara fún wa tiwa lọ́lọ́run ó ṣe, kò ní ṣe tọ́ta wa. Níbo ni mò ń gbé lórílẹ̀‐èdè Nàìjíríà? Abátidé Kòròdú gàràjì, kọ́ wọ́n mọ́tò tí ń lọ sí Báyẹ̀kù, kọ́ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ lé lọ́ọ̀yà. Ní orílẹ̀‐èdè Benin, wọ́n mọ́tò tí ń lọ Tọ́pá, kọ́ bọ́lẹ̀ ní Dégàkàn, kó béèrè ẹ̀yìn ọjà mi wọ́n ti ń ta ǹchẹ́kẹ́. Àbáyé bí wọ́n ń ta ǹchẹ́kẹ́, kó béèrè pàṣẹnìrí tó wà mẹ́ nínú ilé pàṣẹnìrí bẹ̀ gangan lọ́dọ̀ mi. Ayé wa o, kò ní yẹ̀ lẹ̀. Ẹ máa pín, ẹ máa pín, ọ̀fẹ́ ni o, ọ̀fẹ́ ni o, ẹ máa pín o, ẹ máa pín o.